Hello, ọmọ dáadáa. Ṣé o ti ṣetán láti kọ́ ẹ̀kọ́ Yorùbá pẹ̀lú mi ní òní? Ṣé o ti ṣetán? O ti ṣetán? Good job! Mo fẹ́ kó sọ tẹ̀lé mi, sọ wípé mo ti ṣetán. Good. Ó sọ dáadáa bó ṣe yẹ kó sọ nìyẹn. Tún sọ lẹ́ẹ̀kan sí i, mo ti ṣetán. Good job. A fẹ́ kọ́ nípa àwọn nǹkan tí o lè ṣe nígbà tó bá jí ní àárọ̀ títí di ìgbà tí o bá lọ sùn ní alẹ́. We want to learn about the things you can do from when you wake up in the morning till you go to bed at night. Sọ wípé àárọ̀. Mo fẹ́ kó sọ tẹ̀lé mi. Sọ wípé àárọ̀. Tún sọ, sọ wípé àárọ̀. Sọ alẹ́. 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 Àárọ̀ túmọ̀ sí morning. Alẹ́ túmọ̀ sí night. Nígbà tó bá jí láàárọ̀, o máa kọ́kọ́ kí àwọn òbí ẹ̀. Wàá sọ wípé ẹ káàárọ̀ mummy, ẹ káàárọ̀ daddy. Mo fẹ́ kó sọ tẹ̀lé mi nísìnyí. Sọ wípé ẹ káàárọ̀ mummy, ẹ káàárọ̀ daddy. Good job. Jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí. Sọ wípé ẹ káàárọ̀ mummy, ẹ káàárọ̀ daddy. Good. Lẹ́yìn tó bá kí àwọn òbí ẹ, o máa wá lọ fọ eyín. Fọwọ́ kan eyín ẹ. Eyín ẹ lélẹ̀. Fọwọ́ kan, jẹ́ kí n rí. Fọwọ́ kan eyín ẹ. Good. Sọ wípé eyín. Tún sọ eyín. Sọ wípé mo máa fọ eyín mi. Ó túmọ̀ sí wípé I will brush my teeth. Mo fẹ́ kó tún sọ ní ẹ̀ẹ̀mejì pẹ̀lú mi. Sọ wípé fọ eyín mi. Good job. Jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí. Fọ eyín mi. Good. Lẹ́yìn tó bá fọ eyín ẹ̀, o máa wá lọ wẹ̀. Then you go to take your bath. Sọ wípé mo máa wẹ̀. Ṣé bí pé òun wẹ̀? Ṣé bí pé òun da omi sára? Òun wẹ̀. Sọ wípé mo máa wẹ̀. Sọ wípé wẹ̀. Mo máa wẹ̀. Good job. Lẹ́yìn tó bá wẹ̀, kí ló yẹ kó ṣe? Sọ fún mi, mo fẹ́ kó sọ fún mi. Good. Lẹ́yìn tó bá wẹ̀, o máa wọ aṣọ. Sọ wípé wọ aṣọ. Aṣọ túmọ̀ sí cloth. Aṣọ tá à ń wọ̀ sí ara. Sọ wípé aṣọ. Tún sọ aṣọ. Tún sọ aṣọ. Good job. Mo wá fẹ́ kó sọ báyìí pé mo máa wọ aṣọ mi. Jẹ́ ká sọ lẹ́ẹ̀kan sí. Mo máa wọ aṣọ mi. Good job. Lẹ́yìn tó bá ti wọ aṣọ, o máa wá lọ jẹ oúnjẹ. Ṣé o fẹ́ràn láti jẹun? Good. Èmi náà fẹ́ràn láti jẹun. Tá bá jẹun, a máa dàgbà bó ṣe yẹ kí a dàgbà. Sọ wípé mo máa jẹ oúnjẹ. Oúnjẹ túmọ̀ sí food. Sọ wípé oúnjẹ. Tún sọ oúnjẹ. Sọ lẹ́ẹ̀kan sí oúnjẹ. Good job. Wá sọ báyìí wípé mo máa jẹ oúnjẹ. Mo fẹ́ kó ṣe bí pé ò ń jẹun lóòótọ́. Ṣe báyìí. Ṣé oúnjẹ yẹn dùn? Yeah, ó dùn. Good. Sọ wípé mo máa jẹ oúnjẹ. Good job. Lẹ́yìn tó bá jẹun, wàá wá mu omi. Omi túmọ̀ sí water. Sọ wípé omi. Good. Tún sọ, sọ wípé omi. Omi. Good job. Mo wá fẹ́ kó sọ báyìí, sọ wípé mo máa mu omi. Good, good. I will drink water. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Mo fẹ́ kó tún sọ, mo máa mu omi. Again, mo máa mu omi. Good job. Lẹ́yìn tó bá mu omi tán, o máa wá ka ìwé. Kí ni ìwé máa ṣe fún ẹ? Ìwé máa jẹ́ kí ọpọlọ ẹ dàgbà bó ṣe yẹ.
O máa wà very smart. So tó bá kàwé bó ṣe yẹ kó kàwé, tó kàwé lójoojúmọ́, ọpọlọ ẹ máa máa dàgbà, ọpọlọ ẹ máa máa dàgbà. Sọ wípé ìwé. Ìwé túmọ̀ sí book. Mo fẹ́ kó ṣe báyìí. Ìwé. Good job. Ìwé. Good. Ìwé. Good job. Sọ wípé mo máa ka ìwé mi. Jẹ́ ká sọ díẹ̀díẹ̀. Mo máa ka ìwé mi. Jẹ́ ká tún sọ. Mo máa ka ìwé mi. Good. Lẹ́yìn tó bá kàwé tán, a máa wá ṣe fun things. Kí nìyẹn? Kí lo rò pé a máa ṣe lẹ́yìn yẹn, lẹ́yìn tá a ti kàwé? A máa ṣeré. O máa fi àwọn toys ẹ ṣeré àbí kó lọ ṣeré ní playground. Sọ wípé eré. Eré túmọ̀ sí play. I will play. Sọ wípé mo máa ṣeré. Eré. Sọ eré. Again, eré. Mo máa ṣe eré. Tún sọ lẹ́ẹ̀kan sí. Mo máa ṣe eré. Good job. Lẹ́yìn tó bá ti ṣeré tán, kí ló máa ṣe? O máa kó àwọn ohun ìṣeré ẹ pamọ́ kó bá lè rí wọn lò ní ọ̀la. So you keep your toys and you keep them safe so that you can use them again tomorrow. Sọ wípé màá kó àwọn ohun ìṣeré mi pamọ́. I will keep my toys. Jẹ́ ká tún sọ. Màá kó àwọn ohun ìṣeré mi pamọ́. Jẹ́ ká sọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan. Màá kó àwọn ohun ìṣeré mi pamọ́. Good job. Sọ lẹ́ẹ̀kan sí. Màá kó àwọn ohun ìṣeré mi pamọ́. Lẹ́yìn tó bá kó àwọn ohun ìṣeré ẹ pamọ́, ní àkókò yìí ilẹ̀ ti máa máa ṣú. O ti máa máa gbáradì láti lọ sùn. You would start preparing to go to bed. Kí lo wá lè ṣe nígbà tó bá ń gbáradì fún oorun? O lè gbàdúrà. Yeah? O lè gbàdúrà sí Ọlọ́run tó pa ẹ́ mọ́ ní gbogbo ọjọ́ yẹn. Sọ wípé mo máa gba àdúrà. I will pray. Mo máa gba àdúrà. Tún sọ, mo máa gba àdúrà. Good job. Lẹ́yìn tó ti gbàdúrà tán, àkókò ti wá tó láti sùn. O rántí pé ní àárọ̀ o kí àwọn òbí ẹ, o sọ wípé ẹ káàárọ̀ mummy, ẹ káàárọ̀ daddy. Ní ìsìn tó bá ti fẹ́ lọ sùn, o tún máa wá kí àwọn òbí ẹ, o máa sọ wípé ó dàárọ̀ mummy, ó dàárọ̀ daddy. Ìyẹn túmọ̀ sí good night mommy, good night daddy. Mo fẹ́ kó sọ tẹ̀lé mi ní ìsìn, sọ wípé ó dàárọ̀ mummy, ó dàárọ̀ daddy. Good job! Mo mọ̀ wípé o ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó lè máa lò ní ojoojúmọ́ báyìí. A ó tún ríra ní ọ̀la. Ó dàbọ̀, ọmọ dáadáa.